Ẹ̀yin èèyàn wa, a wà ní ọ̀dọ̀ bàbá wa, bàbá wa Ọsọ́lọ̀ báyìí báyìí, ọ̀dọ̀ wọn la wà yìí. Gbogbo ń tẹ́ ní ká bí wọ́n léèrè, gbogbo ẹ̀ pátápátá ènìyàn fẹ́ bí wọ́n léèrè báyìí. Bàbá ẹ wá sà, kára ó lé o. Ẹ dákun, àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn Èjìgbò tá a wà ní Èjìgbò àtàwọn tí wọ́n wà ní òkèèrè ni wọn ò mọ orúkọ bàbá wa Ọsọ́lọ̀ tuntun. Ẹ dákun, ẹ bá wa dárúkọ yín fún àwọn tí wọ́n ń wò wá.
Akójúmọ́ ẹ̀yin èèyàn wa, orúkọ mi ni Ọwágbèyí Teslim Àbẹ̀fẹ́ tí mo jẹ́ Ọsọ́lọ̀ tuntun tìlú Èjìgbò.
Ẹ ṣeun gan ni sà. Bàbá wa Ọsọ́lọ̀ tuntun, ẹ dákun, afẹ́kẹ́ bá wa sọ ṣókí nípa ìtàn yín. Báwo ni ẹ ṣe bẹ̀rẹ̀, ilé ìwé wo lẹ lọ, ọmọlébo ni yín? Ẹ dákun ní ṣókí sà.
Now, a dúpẹ́ fún Ọlọ́run ọba. Wọ́n bí wa sí ìdílé Balógun Kìbìrí. Àwọn òbí wa, bàbá àti ìyá, Abidjan ni wọ́n gbé, ibẹ̀ náà sì bí àwa náà sí. Nígbà tí a bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ìwé, wọ́n dá padà sí ìlú Èjìgbò. Ibẹ̀ láti wá bẹ̀rẹ̀ ilé ìwé, a lọ sí ilé ìwé Ansarudeen Primary School, tá a mọ̀ sí Primary School lónìí. So ni a lọ. Nígbà tí a parí níbẹ̀ yẹn, a tẹ̀síwájú pẹ̀lú láti lọ sí Grammar School, ìyẹn Edes Grammar School ní ọ̀nà Òkò. Nígbà tí a parí, a lọ sí ilé ìwé olùkọ́ni àgbà ní ìlú Iléṣà, ìyẹn Ọ̀ṣun State College of Education. Ibẹ̀ ni Ọlọ́run kádàrá pé a ti parí. Nígbà tí a sì parí ni à ń dọ́gbọ́n ṣe àwọn iṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ kó tó di pé bàbá Ògìyàn yàn wá gẹ́gẹ́ bí oyè Ọsọ́lọ̀ tuntun, kọ́lọ́run kó bá wa gbàdúrà bàbá Ògìyàn.
Ẹ dákun sà, à ń gbọ́ táwọn kan sọ pé àáfà àáfà àáfà. Ẹ dákun sà, ǹjẹ́ àáfà ṣe ní àbí ǹjẹ́ ṣe lọ́lé kéwú ni?
Mo lọ ilé kéwú gan, mo lọ ilé kéwú gan. Bí a ṣe ń lọ sí ilé ìwé, bẹ́ẹ̀ náà ni a sì ń lọ sí ilé kéwú. Bàbá wa Abubakar Ẹlẹ́rùmọ̀kẹ́, kọ́lọ́run kó bá wa foríjìn bàbá wa. Ọ̀dọ̀ wọn ni Ọlọ́run kádàrá pé a gbà kọjá fún ilé ẹ̀kọ́. A kéwú lọ́dọ̀ wọn. Nígbà tí a ṣe wàlímọ̀ tán, a tún ṣe ìdádí ká tó tún tẹ̀síwájú ní inú ìmọ̀ kéwú yìí náà tó fi di ọjọ́ òní.
Àwọn èèyàn ní ká béèrè ọ̀pọ̀lọpọ̀ béèrè. Lára ìbéèrè náà ni wípé wọ́n ní oyè Ọsọ́lọ̀ yìí báwo gan-an ló ṣe jẹ́ tó fi já sí pé ẹ̀yin ni bàbá wa ọlọ́lá jùlọ ni ẹ̀yin ni wọ́n yàn gẹ́gẹ́ bí oyè Ọsọ́lọ̀ tìlú Èjìgbò.
Lákọ̀ọ́kọ́ náà, Ọlọ́run lọ́ba tí wọ́n fún yàn ní ọlá, òní sì máa ń yàn sí ipò. So nígbà tá a kí Ọlọ́run pé ó ṣeun látara pé ó yàn wá sí ààyè yìí, a kí bàbá Ògìyàn, tọ́lọ́ bá gba ọwọ́ wọn tí wọ́n fi yàn wá gẹ́gẹ́ bí Ọsọ́lọ̀ ìlú Èjìgbò.
Kábíyèsí.
Oyè Ọsọ́lọ̀ Èjìgbò ṣe pàtàkì sí bàbá wa Kábíyèsí Ògìyàn. So ó súnmọ́ wọn dáadáa. Bákan náà, oyè Ọsọ́lọ̀ sì jẹ́ oyè kan tó ṣe pàtàkì pẹ̀lú ìkúnlọ́wọ́ bàbá Ògìyàn. Nǹkan tí bàbá Ògìyàn bá ń fẹ́ fún ìlú láàárín Ọsọ́lọ̀ àti gbogbo àwọn òjòyè tó kù ni wọ́n ti máa sọ, tó fi máa já sí rọrùn fún ìlú fún ìlọsíwájú Èjìgbò. Oyè Ọsọ́lọ̀ ṣe pàtàkì sí bàbá Ògìyàn gan.
Ẹ ṣé gan ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa inú wọn ń dùn wípé ọ̀dọ́ ni Ọlọ́run kádàrá kó jẹ Ọsọ́lọ̀ tuntun. Wọ́n wá ní ká béèrè pé kí ni ìrètí àwọn ọ̀dọ́ ká máa retí látọ̀dọ̀ Ọsọ́lọ̀ tuntun gẹ́gẹ́ bí àwọn ọmọ Èjìgbò nílé àti lóko.
Ó gbọ́ ọmọ Èjìgbò tí ó wà ní òkèèrè àti Èjìgbò àti ní Èjìgbò tí a wà yìí. Àkọ́kọ́ ni pé ẹ jẹ́ kí a lọ fi ọkàn balẹ̀ látara wípé ọ̀dọ́ ni mí. Gbogbo tó bá sì jẹ́ nǹkan tó lè ṣọ̀dọ̀ láǹfààní fún ìlú, iná ni Ọlọ́run máa gba ọwọ́ wa ṣe. Látara wípé ọ̀dọ́ lèmi náà, mo sì mọ tí ń jẹ́ ọ̀dọ́. So pẹ̀lú ògo Ọlọ́run wa tí àǹfààní ọ̀dọ́ bá ti yọ, yóò máa rọrùn fún wa láti jẹ́ pé kí a fi máa jọ sọ láàárín àwa àti àwọn ọ̀dọ́.
Bàbá kan béèrè ìbéèrè kan láti ìlú Ghana. Wọ́n ní ẹ dákun bàbá wa Ọsọ́lọ̀, ipa wo lẹ́ bá wa kó nípa pé a fẹ́ kí ilé ìwé tó jẹ́ titi yunifásítì, bóyá àdáni ni o àbí tìjọba ni o, kó wá sí ìlú Èjìgbò?
Ok, àkọ́kọ́ náà rí gbogbo sọ lẹ́ẹ̀kan yìí pé ọlọ́ọ̀bá ní mọ́ yànyàn sí ipò. Àkọ́kọ́ náà, Bàbá Ògìyàn ló ní ìlú Èjìgbò. Bàbá Ògìyàn á ní aláṣẹ Èjìgbò tí a wà yìí. Àwọn náà sì ń gbìyànjú látara pé bó o ní ló ti lọ síwájú. Gbogbo àti àbá tí ń gbìyànjú látara ilé ìkúnlọ́wọ́ tiwa náà bàbá ọ̀fẹ́, àwọn náà mọ̀ kún ọ lọ́wọ́, á sì mọ jẹ́ kí ọmọ jẹ́ pé bí àǹfààní ìmọ̀ràn bá wà láti máa jẹ́ kí wọ́n mọ̀, á máa ṣàlàyé fún wọn pé ẹ̀bá járe, bàbá járe báyìí.
A jẹ́ láti fún bàbá lọ́wọ́ ni, bàbá ló ní àṣẹ àti ìpinnu ní lórí ìlọsíwájú Èjìgbò.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, abẹ́kẹ́ bá wa fún àwọn ọmọ Èjìgbò tá a wà nílé àtàwọn tó wà lájò ní ìmọ̀ràn pàtàkì látọ̀dọ̀ bàbá olóyè tuntun.
Ok, àwa tí a wà ní òkèèrè, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Ògìyàn náà ni tí wọ́n sábà máa ń sọ, tí a bá ń ṣàdúrà pé Ọlọ́run jẹ́ á kéré oko délé, èyí tó wà lábẹ́ àdúrà náà ni wípé ibi tí a jáde ọ̀tọ̀ jẹ́ ibi tá a ti ṣiṣẹ́ wa, ní tá a bá rí ibẹ̀ tó dáa jù ní ká máa fi dá nǹkan sílẹ̀ sí nínú ìlú wa. Mọ̀ wá ń rọ àwa tí a wà lókèèrè, bí òkèèrè ti dáa tóun tá a fi ń lọ síbẹ̀ yẹn, ká jẹ́ kí ìlú tí a náà dáa bẹ́ẹ̀. Tá a bá ti nípinnu pé tiwa náà dandan ni yóò dáa, ní tá a bá ní bẹ̀ yẹn ká fi wá dá nǹkan lẹ̀ ní ọ̀dọ̀ wa níbí báyìí, tó jẹ́ pé ìlú náà fi tẹ̀ sí ọwọ́ iwájú.
Ẹ ṣeun gan ni sà. Ẹ ikọ̀ Èjìgbò TV tá à ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a gbé ọ̀rọ̀ kan dìde. Ọ̀rọ̀ náà ni wípé a fẹ́ kí àwọn ènìyàn kí wọ́n rí i pé wọ́n ń ṣe iná halogen síwájú ilé wọn àti ẹ̀yìnkùlé wọn. Bàbá wa, dákun, kílẹ̀ náà bá wa rí sí wú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ntọ́ dáa ni ká ṣe iná sólà bí.
Ẹ iná halogen.
Halogen síwájú ìta fún ààbò àbí?
Bẹ́ẹ̀ni.
Ntọ́ dáa ni, torí wípé ibi tí ìlú wa dé, Nàìjíríà ni mò ń sọ̀rọ̀ bá o, so a ní ìdí ààbò gan-an, a ní ìdí ààbò gan-an. Gbàtí agbára àwọn ìjọba ò sì ti ká, ìjọba náà ni pé kálukú wa ká mójútó ààbò ilé wa. Ntọ́ dáa ni ká ṣe halogen síwájú ìta wa àti ẹ̀kúlé wa, tó jẹ́ pé tí a bá rẹ tí ń bọ̀, tá a tí ń bá tí wọ́n fẹ́ ṣe ń já, tó wá bá ṣe wá ń jàǹbá, ẹ̀yin náà bó láti pé àìtè máa rí tá fi máa ronú tá a bá ṣe fún irú ẹni bẹ́ẹ̀. Èmi náà support kí a ṣe ń tọ́ da ni.
Sókí ẹ bá wa kí bàbá wa ọlọ́lá jùlọ, bàbá wa Ògìyàn tí ìlú Èjìgbò.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Bàbá Ògìyàn Mọ́wọnúọlá, mo kí wọn sí ààyè wọn. Gẹ́gẹ́ báwọn àgbà tí wọ́n sọ, kò síbi tí ó gba kábíyèsí bí òṣòrí àpèrè rẹ̀. Bàbá wa kábíyèsí, mo kí wọn, kọ́nà kó jẹ́ wọ́n pẹ́ fún wa o. Bàbá náà, wọ́n jẹ́ èèyàn ńlá, wọ́n sì jẹ́ èèyàn pàtàkì nínú ìlú. Kódà lẹ́yìn Ọlọ́run, àwọn ló kù fún wa nílùú Èjìgbò. Kọ́nà kó jẹ́ bàbá wa Ògìyàn, kọ́nà kó jẹ́ wọ́n pẹ́ láyé.
Àmín.
Kẹ́mi wọ́n sì gùn fún wa.
Àmín.
Bẹ́ẹ̀ sì ń darí ìlú tí ń ṣe rọrùn, tí ń rọrùn báyìí, Ọlọ́run máa tẹ̀síwájú ni o.
Àmín.
Wọ́n fà burú ṣe bàbá wa.
Àmín.
A nígbà pé tábúrò bá ti ṣe wọ́n, àbúrò sàwa náà ni Ọlọ́run fà burú ṣe wọ́n.
Àmín. Ẹ ṣé gan sà.
Now.
Lẹ́ẹ̀kan sí i, ẹ dákun, kí ni orúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Now. Orúkọ mi ni Ọwágboyè Teslim Àbẹ̀fẹ́, tí mo jẹ́ ọsọ́nà tuntun ìlú Èjìgbò.
Ẹ ṣé gan sà.
Now.